ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق الإنسان في أحسن تقويم، والصلاة والسلام على محمد بن عبد الله المتمم لمكارم الأخلاق، وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba tí ó yẹ kí a máa dúpẹ́ fún ní gbogbo ìgbà látara kẹ́ rẹ̀ àti àánú rẹ̀ lórí wa tí ò ló ń kà á lè ká tán láyéláyé. Àmọ́ ọpẹ́ náà láfi máa rí àlékún rẹ̀ gbà lọ́dọ̀ Ọlọ́run, torí pé oore yìí tó ẹ̀dá. Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣe àṣàlékún rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má jẹ́ àrí aburú láyéláyé, ọlá tóbi Ọlọ́run, ọlá agbára rẹ̀. Ìkẹ́ tó pọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni ọlá, ẹni ọlá ni tí Ọlọ́run fi Al-Qur'an fi rán, tó sì ṣàlàyé gbogbo tí ń jẹ́ Ìsìláàmù fún láti pilẹ̀ dé parí ẹ̀. Ànábì náà ní ayin, òun náà ní a ṣe àsọ̀lá tó pọ̀ fún. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ àti ìgẹ̀ rẹ̀, ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́kan sùn Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a mọ̀ lórí fọlọ́run wíwá síhìn wa lénìí, tí a sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá, ẹni tí Ọlọ́run fi nífẹ̀ẹ́ sí jù ní gbogbo ayé yányán. A kí àwọn elétò, àwọn ẹni tí Ọlọ́run gbé ètò ilé lọ́wọ́, àwọn bàbá wa tí wọ́n ń ṣe àmójútó ètò yìí, tí wọ́n ń ṣe gbogbo ìnáwó ara rẹ̀ yányán. Ọmọ àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe, akínyìn o. Ọlọ́run kó dákun kó bá wa kíyìn. Ìkẹ́ tọ́lọ́run jogún rẹ̀ fún yín ni tí ẹ ń bù tẹ́ fi ń ṣe gbogbo àwọn iṣẹ́ yìí, kò ní í gbẹ láyéláyé, kò ní í tán láyéláyé. Bàbá tí ń bu omi, omi máa pọ̀ sí ni, ayé máa bí títí máa kò tí máa fi ń wá. Bẹ́ẹ̀ tí ń na yìí, Ọlọ́run ló ṣe odò bẹ́ẹ̀. Ọlọ́run bá wa ṣe àrísìkí yín, bá wa ṣe ní odò, kọlọ́run má jẹ́ ó gbẹ láyéláyé o. Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí ni. Ohun tí wàá ń jẹ́ oore táyé tàlkìyàmà lára rẹ̀, Ọlọ́run má sábà fi ṣe sàrà fún yín. La ilaha illallah. Ọlọ́run jẹ́ jìrẹ̀ láyé bí àtàlkìyàmà. Àtàrà bẹ́ẹ̀ náà bí Ọlọ́run, àwọn bàbá tí ò sí láyé, Ọlọ́run bá foríjì wọn. Bàbá wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá wa kí wọn, bá wa gẹ̀ wọn, àti gbogbo ìyàwó wọn yányán látòkè délẹ̀, àtàwọn ọmọ tí wọ́n ti lọ, àtẹ̀bí tó ti lọ. Ọlọ́run kó tara ìtẹ̀yìn ṣe yìí, Ọlọ́run jẹ́ kí àforíjì àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀kẹ́ àti ìgẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa bá wa ṣe fún wọn àti gbogbo òkú ẹnì kọ̀ọ̀kan wa náà. La ilaha illallah. Bákan náà, a kí àwọn dakatira wa, àwọn dòkítọ́rù wa, sheikh wa Abdulrahim Shitu Thani, a kí àwọn náà. Àwọn ni wọ́n ń fi ọgbọ́n àti òye náà ni wọ́n fi ń tó ní òfin dàrú láti gbà náà wá. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má jẹ́ ó dàrú láyéláyé. Ọpọlọ tọ́lọ́run yọ̀ǹda rẹ̀ fún yín tẹ́ fi ń tó ní, Ọlọ́run má bà ọpọlọ náà jẹ́.
Ọlọ́run kó dákun gbogbo dáadáa tí yín náà, Ọlọ́run má jẹ́ ó di ìbànújẹ́ o. Ọlọ́run kó ṣàlékún dáadáa yín, bá ṣàlékún dùnú àtòríire yín. La ilaha illallah. Bákan náà, a kí gbogbo àwọn àfáà yányán tí wọ́n ń gba èyí tí a wà yìí, tí wọ́n ń gba bí kọjá, tí wọ́n fi ń jíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run yóò máa ṣọ́ wa wá, yóò sì máa ṣọ́ wa darí padà sáyé wa pẹ̀lú salamu salam. Àní máa burú o. N ta fi ń béèrè náà ni pé kí hìdáyà kó máa pọ̀ sí i lára ẹnì kọ̀ọ̀kan wa, kí ìmọ̀nà Ọlọ́run kó máa lékún sí nínú àwùjọ wa, kí Islam máa gbalẹ̀ sí i, káwa mùsùlùmí ká máa ní àgbọ́yé ẹ̀sìn fi kún. Ọlọ́run ó sì bá wa ṣe, yóò máa rí bẹ́ẹ̀. Ohun tí Ọlọ́run sọ tánà bí òwí, Ọlọ́run ní jẹ́ sọ ò. Ọlágbára Ọlọ́run, alájẹ́ kan sọ Ọlọ́run. A ní pàdánù ládàá tí ń bẹ ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ ládàá Ọlọ́run yóò kó tẹnì kọ̀ọ̀kan wa. Orí táyé kìámà Ọlọ́run yóò fi ṣe sára fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa ní lọ láì kí gbogbo àwọn ìyá wa tí wọ́n ń bẹ ńlé, láwọn bàbá tí wọ́n ń bẹ ńlé, tí wọ́n ní àǹfààní àti máa wo Sunna TV, tí wọ́n sì jẹ́ olólùfẹ́ àyè tá ń bẹ yìí. Ọlọ́run yóò san kó alẹ́ san olóore o. La ilaha illallah. Ọlágbára Ọlọ́run, ọlájẹ́ kan sọ Ọlọ́run. Gbogbo ẹ̀yin àsátìtà, gbogbo yín la kíyányá, gbogbo ẹ̀yin àfa kíyín látòkè délẹ̀, àwọn ustazu wa, sheikhu wa, àwọn mudiru wa markaz ta'lim al-arabi al-islami ní ìlú Sakete, akínyìn bàbá wa Sheikh Abdulhamid Shitu Thani Alawo, akínyìn o. Ọlọ́run bá sàlékún dáadáa yín. Bákan náà, àwọn bàbá wa Sheikh wa Abdulmuin Abdulkadir Taofik Dusumu, akí àwọn náà. Ọlọ́run kó dákun àti gbogbo àwọn àgbààgbà àfà yẹn látòkè délẹ̀, gbóyin la kí o. Ọlọ́run máa ṣàṣàn kó wà lọ́sàn olóore. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn àgbààgbà àfà àtàwọn kéékèèké àtàwọn ọmọ kéwú tí wọ́n ti wà wájú Ọlọ́run, dákun sábà àforíjì wọn. Ọlọ́run jẹ́ kí a máa dá fún ọjà yìí lọ. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, níbi tí adé yìí, lẹ́yìn ìtìsíwájú wa tí a ṣe, ohun tí a mú wá fúnra wa ní dédé àsìkò tá ń bẹ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́, ọ̀rọ̀ nípa àwa tá a jẹ́ ọ̀dọ́, àwa tí agbára ń bẹ fún, agbára ara wà fún, tí agbára ọpọlọ náà tún wà fún. Àmọ́ ohun tí a bá ibi tá a bá lo agbára sí náà lágbára ó ṣiṣẹ́ sí, ibi tá a bá lo ọpọlọ sí náà ni ọpọlọ ó ṣiṣẹ́ sí, ibi tí a bá lo agbára ara wa náà sí ni ó ṣiṣẹ́ sí. Nítorí wá fà tọrọ ìfi wáyé ní èdè àsìkò tá a wáyé ni pé tá a bá wo àwọn àsìkò tá ń lò lọ yìí, fanahnu fi asri intasharat fihi alfitan. Ẹ rí i pé àsìkò kan là ń bẹ yìí, á sì pé gbogbo ohun tí jẹ́ fìtínà ó fún ká sínú àsìkò náà tá ń bẹ. Ìdààmú gbayé, wàhálà gbayé, washahwat, èyí wù mí, èyí wù mí, òun náà ló pọ̀ láyé tòní. Bákan náà shubuhat, á rí rújú rújú pọ̀ láyé, a fẹ́ lè dá òótọ́ mọ̀ mọ́, òótọ́ ò sí mọ́, gbogbo ẹ̀ ń dàrú mọ́ra wọn lóríṣiríṣi láyé tòní, inú ilé àti lójú ọ̀nà àti ní gbogbo ààyè ibi táwọn yẹn ti ń kójọ sí. Ẹ rí i pé àwọn nǹkan dàrú. Bàbá wo títí títí, àwa ní wá síbì kan ju ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ lọ. Àwa tá a jẹ́ ọ̀dọ́, ọ̀dọ́ wa náà láti bá gbọ́n nǹkan tí ń dàrú yìí. Ẹ̀rí ìhun ló fà á ni wọ́n fi ní ká pè á ṣàkíyèsí kí ni ohun tó fà á tí ń jẹ́ òkùnfà àánú àwọn ọ̀dọ́ wa, ohun tó jẹ́ òkùnfà àánú àwọn ọ̀dọ́ wa, kí ló fà á táwọn ọ̀dọ́ tòní fi sọnù, táwọn náà fi mùkùn sínú fìtínà yìí, tí wọ́n fi bọ́ sínú àwọn àbàjẹ́ yìí, kí ni ohun tó gbá àwọn ọ̀dọ́ wa débẹ̀? Èyí ni wọ́n máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa tí a mú wá fúnra wa ní dèdè àsìkò tí a wà yìí. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, ọlọ́mọṣà fún wa wí. Ẹ̀yin náà tẹ́ ẹ fẹ́ gbọ́ wa, Ọlọ́run jẹ́ kí ẹ lè gbọ́ wa dáadáa, Ọlọ́run má jẹ́ sì wá gbọ́ látúbi Ọlọ́run ọlá jẹ́ kan sọ Ọlọ́run. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ẹ rí i pé àwọn sàbábù wa, àwọn ọ̀dọ́ wa lónìí, àwọn náà ni wọ́n máa jẹ́ bàbá lọ́la. Bákan náà àwọn ọmọ wa lóbìnrin lónìí, àwọn náà ni wọ́n máa jẹ́ màmá wa ní ọ̀la. Nítorí bẹ́ẹ̀, bá a bá ti ṣe wọ́n sí láàfin ní àǹfààní àti rí bàbá rí lọ́la, bá a bá ti ṣe wọ́n sí láàfin rí àǹfààní àti rí àwọn ìyá rí lọ́la. Torí pé àwọn bàbá dáadáa, bàbá rí náà ló lè bímọ rí, àwọn ìyá rí náà, àwọn náà sì máa bímọ rí. Nígbà tí a bá ti rí i pé bàbá ọ̀dà, ẹ má retí ọmọ rẹ̀ kan lára rẹ̀, ọmọkọ́mọ ni ọmọ bí kalẹ̀. A bá rí i pé ìyá ọ̀dà, ká ní retí ọmọ rẹ̀ kan lára rẹ̀, ìbíkúbi náà ni ó bí, torí pé a ní bí nǹkan mi, ara wa náà la máa bí kalẹ̀ ní gbogbo ìgbà. Èyí ń wá sọ́dọ̀ ọ̀rọ̀ yẹn fún wa pé dandan ni ká gbìyànjú àti bójútó àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa, ká bójútó wọn, ká yí wọn padà.
Nítorí kí wọ́n lè di bàbá rẹ̀, kí wọ́n sì lè dìyà rẹ̀. Torí bẹ́ẹ̀, nínú àwọn nǹkan tí ń tá ń pè ní ìjẹ́ ọ̀dọ́, ọ̀dọ́ nínú èdè òun náà ni pé kẹ́yàn máa dàgbà àbí kẹ́yàn ní agbára là ń pè ní ọ̀dọ́, làwọn pè ní ashabab, ìgbà èwe, àsìkò téèyàn ń dàgbà sí. Nítorí pé bẹ́ẹ̀ bá dàgbà lọ títí, àgbà nìyọ́ lọ tán tó lóye ò ní dàgbà, kò ní gbèwú sí mọ́, yọ bẹ̀rẹ̀ sí máa padà sẹ́yìn. Gbogbo nǹkan tó bá ti pé okòkò bẹ̀rẹ̀ sí máa padà sẹ́yìn náà ni ó padà sí. Bákan náà, bàbá wo ìgbà ọmọ kékeré, ńgbà tí ẹ̀ ń bẹ lọ́mọdé, agbára náà ò ní tí ì tó. Bẹ́ẹ̀ bá ti wá dógbó, agbára náà yóò tún padà sọmọdé. Àmọ́ ìgbà èwe, ìgbà ọ̀dọ́ ni gangan pàápàá, ibẹ̀ ni Ọlọ́run kó kíni, ibẹ̀ lọ́lọ́run kó agbára sí, ibẹ̀ ni agbára ń bẹ. Lẹ́ẹ̀fì rí i pé ọ̀dọ́ a máa láyà lórí gbogbo ohun tí ó bá ṣe láyé. Ọ̀dọ́ a máa láyà, yóò láyà níbi ọ̀rọ̀ sísọ, ọ̀dọ́ aláyà níbi ìpáǹle, ọ̀dọ́ a máa láyà níbi ìwàkuwà. Bàbá fẹ́ rọ́dọ̀ tí ó ṣètò Ọlọ́run, yóò tún ní àyà lórí ẹ̀ gan láti jíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run kó ṣe àwọn ọmọ tiwa, kó ṣe wọ́n ní ọ̀dọ́ tí ó láyà níbi iṣẹ́ Ọlọ́run. Ọlá agbára Ọlọ́run, ọlá àjẹ́ kan so rẹ̀. Báwo láwa ṣe gbà mọ́ pé mo ti wọnú ọdún ọ̀dọ́? Báwo la ṣe gbà mọ́? Ẹ̀rí ọdún ọ̀dọ́, wọ́n ní ó bẹ̀rẹ̀ nígbà tí èèyàn bá ti bàlágà. Tọ́mọ bá ti rí àmì àpẹẹrẹ bí bàlágà, ó rí pa rẹ̀, ó rírun nípa rẹ̀, àbó ohun gbọ̀n tí í ṣe pé rúgbọ̀n tó mú wáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn àmì, àbó bẹ̀rẹ̀ sí máa lálàá, irú ẹni bẹ́ẹ̀, ọmọ bẹ́ẹ̀, ó ti kó lọ́mọdé, ó ti di ọ̀dọ́, ó ti di ọ̀dọ́. Wọ́n ní yóò máa wá lò lọ bẹ́ẹ̀ títí kó tún kò ní ìjẹ́ ọ̀dọ́, yóò máa ní nǹkan bíi 40 ọdún. Nígbà tí bá ní 40 ọdún, ó kò nú ọ̀dọ́ nìyí. A'udhu billahi minash shaitani rajim, gẹ́gẹ́ bí ohun tí Al-Qur'an bá wa sọ, hatta idha balaga ashuddahu wa balaga arba'ina sana. Ẹ̀rí nígbà tó di ọmọ 40 ọdún, ìdán 40 ọdún, ibẹ̀ ni ìjẹ́ ọ̀dọ́ ló tán sí. Ẹ̀rí ibẹ̀ ló tán sí. Àmọ́ bẹ́yẹn ò bá tí ì lógójì ọdún, ìjọ́dọ̀ rẹ̀ kò tí ì tán. Ìdán láti ìgbà tí èèyàn bá ti bàlágà fi di ọmọ 40 ọdún, ìgbani níjẹ̀wé, ọ̀rọ̀ yìí yóò máa bá gbogbo àwa tá a wà lábẹ́ bẹ́ẹ̀, yóò máa bá wa mú. Èèmọ̀ ọ̀rọ̀ ni pé ẹ̀rí ńgbà tọ́mọ bá ti bẹ̀rẹ̀ sí bàlágà, yóò bẹ̀rẹ̀ sí máa ríra rẹ̀, yóò máa jọra rẹ̀ lójú. Èèwọ̀n ní nínú khususiyati ohun tí ń bẹ fáwọn ọ̀dọ́ náà nù ní bẹ̀rẹ̀ sí máa, yóò máa jọra rẹ̀ lójú, yóò máa pera rẹ̀ ní nǹkan, yóò máa bàbàrà ara rẹ̀. Inú ọ̀rọ̀ rẹ̀, ẹ máa rí ọ̀rọ̀ ẹni tí gírímọ́ká yìí ń bẹ fún. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ máa rí rìyáwù, ẹ máa rí fáàrí nínú ọ̀rọ̀ rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ máa kẹ́fìn agídí ń bẹ, ẹ máa kẹ́fìn àìgbọ́ràn nínú ọ̀rọ̀ rẹ̀. Nígbà tó bá ti bàlágà báyìí, àti gbọ́hun tí bàbá ń sọ ó di iṣẹ́, àti gbọ́hun tí à ń wí ó di iṣẹ́, yóò fẹ́ máa dá tiẹ̀ sí lọ́tọ̀. Kò wá ní fẹ́ kí wọ́n sọ̀rọ̀ sí lára, kò ní fẹ́ kí wọ́n pè sákìyèsí. Nígbà tó bá di bàlágà, yóò máa wá rò lọ́dọ̀ ara rẹ̀ pé òun ti mọ̀nà, òun ti dá nǹkan mà. Nígbà tí ara rẹ̀ ti bẹ̀rẹ̀ sí yí padà, ó ti kó lọ́wọ́ bó ti wà tẹ́lẹ̀, nǹkan ó sì bẹ̀rẹ̀ sí máa wú, nǹkan máa dá láàmú, yóò máa wú, yóò bẹ̀rẹ̀ sí máa lójú kòkòrò rẹ̀ yóò pọ̀ sí i, yóò ju ojú kòkòrò tó nígbà tí ń bẹ lọ́mọ eke, yóò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀dá ó máa wá jọra ẹ̀ lójú, kò ní fẹ́ gbẹ̀kọ́ lọ́dọ̀ àwọn èèyàn nígbà tó bá ti nǹkan bíi tó bá ti bàlágà. Yóò máa wá lo gbèsè ayé ní lọ bẹ́ẹ̀ títí yóò fi dọmọ 40 ọdún. Jásí pé àwa náà tá ń bẹ ní ọmọ 30 ọdún, tá a ti níyàwó, tá a bímọ, àti ìkó lọ́dọ̀. Tá a bá sì ti ìkó lọ́dọ̀, àti ìkónu ẹni tí wọ́n máa bá wí, tí wọ́n máa sọ̀rọ̀ fún. Èyí ń lọ́pọ̀lọpọ̀ àwa tá a jọ̀dọ̀ la àwa mọ̀. Ńgbà ó ti ní nǹkan bíi 25 ó parí, yóò ríra rẹ̀. Àbó tó wá ní 30, kò ní fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ àwọn èèyàn mọ́. Àbí wá ní nǹkan bíi 35, òun náà ti dàgbà, yóò sì máa pera ẹ̀ ní sage. Èyí ń ló kún àwùjọ tá ń lò nísìn. Ńgbà bá ti sage báyìí, ọ̀tán náà nù ni. Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí, kò sọ̀rọ̀ tí ò lè sọ, àyàwó àkàǹgbà ni. Èyí náà ń bẹ nínú àkọ́kọ́ ohun tí ń kó bá wa ọ̀dọ́ táyì fi tẹ̀lé ọ̀rọ̀ táwọn òbí bá sọ fún wa. Nítorí ìjọra ẹni lójú, ìríra ẹni náà ni ó jẹ́ àkọ́kọ́ ohun tí ó wà lọ́dọ̀ ọ̀dọ́ nígbà tí a bá ti bàlágà. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tá a bá ń bọ̀ wá ní pé ashabab humu rijalul ghad, bá a ti wílẹ̀ kan ní wa thamaratul mustaqbal, àwọn náà ni wọ́n jẹ́ èso ọ̀la tá à ń retí, táwa àgbà tòní ń retí. Wa amalul mujtama, àwọn náà ni wọ́n jẹ́ ìran kan àwùjọ wa. Báwùjọ ó bá dáa, ara àwọn ọ̀dọ́ láti mà. Báwùjọ wa bá bàjẹ́, ìgbésẹ̀ àwọn ọ̀dọ́ láwò láfi ní àwùjọ yìí jẹ́ yóò sì dá báyìí. Wa tharwatul watan, àwọn náà ni wọ́n jẹ́ èrè, ni wọ́n sì jẹ́ èrè fún ìlú tá ń bẹnu ẹ̀.
Àwọn náà ni wọ́n jẹ́ nǹkan mèremère, nǹkan tó dáa nínú ìlú tá ń bẹ̀, láàfin máa ro ìlú wa pé ìlú wa mà dáa. Àmọ́ nígbà táwọn ọ̀dọ́ bá ti dáa báyìí, mustakbalu lónìí ó ti wóró náà nù ni, ó ti bàjẹ́ náà nù ni. Nítorí bẹ́ẹ̀, ó di ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wá rí fa marhalatu shabab marhalatul quwwati wal fursa. Wọ́n ní ìgbà ọ̀dọ́ tá a wí, ìgbà kan ní tó jẹ́ ìgbà tágbára ń bẹ nú ẹ̀, ìgbà tí ẹ̀ máa ń lágbára gidi, wal fursa, tí ẹ̀ sì máa ń ráyè dáadáa. Náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi pe àwa sábàbù, ló pe wá ṣàkíyèsí nínú ọ̀rọ̀ rẹ̀, nínú hadith rẹ̀ pé ìkítẹ́nimu khamsa qabla khamsin. Ó ní gbìyànjú kó o jẹ àǹfààní, kó fa nǹkan márùn kan síwájú kí nǹkan márùn míì tó dé tí ó fi gbà lọ́dọ̀ rẹ̀, tí ó fi gbà lọ́dọ̀ rẹ̀. Ó ní shababaka qabla haramik. Ó ní ó jèrè, pèsè kalẹ̀ pẹ̀lú èwe rẹ̀, gbìyànjú ó ṣe dáadáa nígbà tó ń bẹ léwe rẹ̀, ló èwe rẹ̀ dáadáa, nítorí pé ogbó ń bọ̀ wá, ogbó padà wá dé bá ọ. Gbogbo bá wá dé, gbogbo ohun tó yẹ kó o ṣe ń gbà ni ò ní lè ṣe mọ́, torí pé ara rẹ̀ ó ti mẹ́hẹ, ara ó ti lẹ́ngbà nì, ara ò tí lè ṣe bó ti yẹ kó ṣe mọ́. Ìdàní ká tètè lu ara síbi nǹkan tí ó mú àǹfààní wá bá wa nígbà tá a bá dàgbà, níbi ìwà dáadáa. Ká má ti èní ba ọ̀la wa jẹ́, ká má fi wà burúkú tòní fi ba ọ̀la jẹ́. Ká ṣọ́ ìwà wa, ká ṣọ́ ìjọmọlúàbí wa, ká ṣọ́ dáadáa látòní lọ. Nígbà tí ọmọ pa wá bí ọtí, tígbà ìwé ọmọ pààyàn bí ọtí nì, ẹ dákun, ẹ jẹ́ ṣàkíyèsí lára rẹ̀. Ká má lo ìjọmọlúàbí wa nílòkulò, ẹ jẹ́ á lò dáadáa. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ni wípé nínú ọ̀rọ̀ tí Ànábì Muhammad bá wa sọ sallallahu alayhi wa sallam, ó ní wa firagaka qabla shuglik. Àwa ọ̀dọ́ ará ilé ní o, ará ilé ní, ẹ jẹ́ á lo àyè wa tá a rí lè ní, ká lò ká fi ṣiṣẹ́ olóore, ká lè jèrè ẹ̀ lọ́la. Tá a bá lo ìráyè wa tá a lò lòkulò lénìí, ó padà mú ká sẹ́nu lọ́la. Tó gbogbo ohun tó yẹ kó fọ̀dọ́ rẹ̀ ṣe, ó ṣe, nǹkan mi ló ń ṣe. Nítorí bẹ́ẹ̀, ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n á rí i pé ẹ̀rí gba ìwé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọmọ pé nǹkan ńlá méjì kan, nǹkan kan bẹ tó lè kó bá ọ̀dọ́ nígbà ìwé, ló fi fún wa níwòsàn méjì sí ara nǹkan náà. Ó ní kí ni ohun tó lè kó bá ọ̀dọ́ nígbà ìwé ẹ̀? Òun náà ni ohun tá a mọ̀ sí sẹ́ksì nìkan. Ẹ rí i pé gbogbo ohun tí ń dùn ọ̀dọ́ jù láyé, kó wà lìbìdíyà rẹ̀, ibi tí agbára rẹ̀ ń bẹ nígbà tí ń bẹ léwe, ohun tẹ́mi rẹ̀ ń fẹ́, tẹ́mi rẹ̀ ń rojú, kò ju kíni lọ, kò ju ọ̀rọ̀ obìnrin lọ, kò ju ọ̀rọ̀ ìfẹ́ lọ. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ló pọ̀ ní lọ́dọ̀ ìwé jù. Tẹ́ ẹ bá kó àwọn ọ̀dọ́ jọ, tẹ́ ẹ bá ń bá wọn sọ̀rọ̀, ẹ ní rẹ́yìn wọn ń ta. Ẹ dákun, ẹ sọ̀rọ̀ nípa ohun tá à ń pè ní sex. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ nípa ohun tá à ń pè ní sex, èyí tí wọ́n bá ń pè ní ṣáwà, tẹ́ ẹ bá lè sọ̀rọ̀ ń bẹ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n bẹ̀rẹ̀ sí máa rẹ́rìn. Èyí wọn á máa dùn mọ́dọ̀ púpọ̀ jù. Bí ti ń dùn mọ́dọ̀ ọkùnrin, bẹ́ẹ̀ náà ní dùn mọ́dọ̀ obìnrin. Jásí pé agbára yìí náà ní ń parẹ́ gbogbo ohun tó kù tó dáa lára ọ̀dọ́ yányán. Èyí wọn náà ní í jẹ́ kọ́dọ̀ rí nǹkan ṣe. Nígbà tọ́dọ̀ bá ń bẹ nígbà ìwé, tí bá ń rántí ohun tá a pè ní sẹ́ẹ̀sì jù, tá a pè ní ṣáwà yìí, tí bá ti ń gbé, òun náà ní máa parẹ́ làákàyè lọ́dọ̀ wọn, ní í jẹ́ kí wọ́n dá nǹkan tó yẹ kí ohun tó dá, ní í jẹ́ kí wọ́n dá mà. Ibẹ̀ lẹ́ẹ̀ ti rí pé wọ́n máa hùwà tí ò dá káàkiri látara ṣáwà yìí náà ni. Ìhun náà ní ń darí ọ̀dọ́, ìhun náà ni ó máa pa wọ́n bí ọtí gọ̀ọ́gọ̀ọ́. Àmọ́ tí wọ́n bá rí ìwòsàn sínú ẹ̀, ẹ rí i pé ọ̀dọ́ yóò rí nǹkan gidi, yóò rí ṣe. Ṣáwà yìí náà ní ń darí wọn lọ bí pé aláàfẹ́ lówó, afẹ́ ṣègbà, afẹ́ ṣàwò, nítorí kí wọ́n lè bàbàrà wa láwùjọ, kí wọ́n lè pàtàkì wa, kí wọ́n lè pè wá léèyàn gidi láwùjọ. Torí bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ya ma'ashara shabab man istata'a minkumul ba'a falyatazawwaj. Ànábì ní ẹ̀yin ọ̀dọ́, ẹni bá rí i pé ẹ ti tó yàwó fẹ́ nù yín, tẹ́ ẹ sì lágbára àti fẹ́ yàwó, ẹ lọ fẹ́ yàwó, nítorí kẹ́ ẹ lè rí làákàyè yìí fi ṣe nǹkan míì, láti pé ojoojúmọ́ ayé ibẹ̀ lẹ́ẹ̀mọ́ fọkàn sí. Ìrònú yìí náà ni ó gbaṣẹ́ lọ́dọ̀ yín, ìrònú yìí náà ni ó gba ìjọmọlúàbí kò lọ́dọ̀ yín, ìrònú pé ṣáwà yìí náà ni ó gba ìjẹ́ èèyàn lára yín, tẹ́ ẹ̀ ní fi jẹ́ èèyàn mọ́, tẹ́ ẹ̀ ní lè lo làákàyè yìí síbi ohun tó dáa. Bọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, ẹ kúkú lọ fẹ́ yàwó ńgbà ẹ ti tó yàwó fẹ́, ẹ lọ fẹ́ yàwó nígbà tí agbára bá ń bẹ fún yín. Agbára méjì, agbára ara àti agbára owó tí ẹ ná fún obìnrin ni. Tó bá ti wà, ẹ lọ fẹ́. Tẹ́ bá ti fẹ́, ẹ rí i pé ojú yín yóò gbáyè kan jẹ́, ẹ fi lè rí nǹkan gidi, ẹ fi lè rí i ṣe. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹni tí ò bá wá lágbára nù yín o, Ànábì ní kíni o? Ó ní ǹjẹ́ ẹ máa gbàwẹ̀? Tẹ́ bá ti ń gbàwẹ̀, Èyí yóò máa jẹ́ gàgá, yóò sì máa jẹ́ ààbò. Èyí yóò parẹ́ ohun tí ń jẹ́ ṣáwà kúrò lára yín díẹ̀, kò ní jẹ́ kẹ́ ẹ máa du tẹ̀lé àwọn obìnrin lẹ́yìn láì lágbára. Yàtí pé ìmọ̀ á tẹ̀lé àwọn obìnrin káàkiri yìí kò ní lè yóò lè gbé àyìnmọ́ tẹ̀lé àwọn obìnrin káàkiri yìí yóò jẹ́ ìrànlọ́wọ́ fún yín tẹ́ fi lè ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ fi lè wà tó yẹ kẹ́ ẹ fò níwà dáadáa, tẹ́ fi lè tọ́jú ìjọmọlúwàbí yín, tẹ́ fi lè bójútó iṣẹ́ táwọn òbí fi ń sọ́nà rẹ̀, bí ìwé ni, bí kéwú ni, bí kọ́ṣẹ́ náà ni, a fi lè ṣe láṣeyọrí dáadáa, a fi láṣeyọrí rí. Àmọ́ tá a bá ń ro méjì pọ̀, bá a ti ń ronú obìnrin náà la tún ronú bí iṣẹ́, ẹ rí i pé ọ̀kan ni ó lọ o, ìkejì ó gbélẹ̀ o. Èyí tí ó sì gbélẹ̀ jù ń bẹ níbi iṣẹ́ padà gbélẹ̀, nítorí pé awu tọ̀hún kò ní í gbélẹ̀, torí pé ìgbà èwe, ìgbà ọ̀dọ́ bí ó ti máa payàn gọ́gọ́ náà ni nì. Kò sí ohun tí ń pa wá ń bẹ̀ tó ju kí n lọ, tó ju ọ̀rọ̀ àwọn obìnrin lọ. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá ṣe àmọ́ná gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, ọlágbára Ọlọ́run, ọlájẹ́ kan sọ Ọlọ́run. Ẹ wá rí ohun tí gbólóhùn ẹlẹ́ẹ̀kejì, òun ni al-inhiraf. Wal-inhiraf huwa al-amal, huwa al-amalu al-mailu an shay, huwa al-mail an shay. N ta pè ní inhiraf, òun ni pé kẹ́yàn yẹ̀ kúrò níbi ohun tó yẹ kẹ́yàn ṣe, bí pé kẹ́yàn fi ohun tó yẹ kẹ́yàn ṣe ńlẹ̀ kẹ́yàn máa wá lọ ṣe míì, èyí tá ń pè ní àánú. Ẹni bá fi ohun tó yẹ kó ṣe ńlẹ̀ tí bá ń ṣe nǹkan míì, ó sọnù náà nù ni. Jásí pé kí wá ní ìsọnù àwọn òbí wa, àwọn kí ni ìsọnù àwọn ọ̀dọ́ wa? Ibo làwọn ọ̀dọ́ ti sọnù? Ẹ rí i pé àwọn ọ̀dọ́ sọnù níbi àkídà, níbi ìmọ̀ Ọlọ́run lọ́kan, àwọn ọ̀dọ́ sọnù ńbẹ̀. Ìmọ̀ Ọlọ́run lọ́kan tí ọ̀dọ́ kò sí dáadáa, ọ̀dọ́ ò mọ Ọlọ́run lọ́kan. Nínú ìbádà, nínú ìjọsìn, ọ̀dọ́ tún sọnù níbi ìjọsìn. Ẹ rí, ńgbà bá dé mọ́ṣáláṣí, ọ̀dọ́ mélòó la máa ń rí ńbẹ̀? Àwọn àgbàlagbà náà lẹ́ẹ̀mọ́ bá ń bẹ̀. Ọ̀dọ́ ti sọnù níbi ìjọsìn lọ́pọ̀lọpọ̀. Ẹ rí, nínú ìsọnù ọ̀dọ́ bákan náà, ọ̀dọ́ àtúnsọnù fìkìríyàn nínú làákàyè rẹ̀. Ìròkìrò ní ọmọ rò bí mo ti wílẹ̀ kan ní gbogbo làákàyè tiẹ̀ láyé, inú nǹkan adùn adùn ayé náà nìkan ni ọ̀rọ̀ ọ̀dọ́ máa ń bẹ. Nǹkan ṣáwà yìí náà ni, nǹkan sẹ́ksì yìí náà ni, nǹkan abo abo yìí náà lọ̀dọ́ máa sáré lẹ́yìn rẹ̀. Ẹ̀rí bákan náà, lára ohun tí ibi tí ọ̀dọ́ tó ti sọnù bákan náà, òun pé ọ̀dọ́ a máa kọ́ṣe inú àánú wọn, ọ̀dọ́ a máa kọ́ṣe àwọn ìlú míì, láti pé ìṣẹ̀mí tí wọ́n lọ́hùn sí yàtọ̀ sí ìṣẹ̀mí tiwa níhìn. A máa kọ́ṣe wọn níbi ìmúra wọn, níbi oúnjẹ wọn, níbi ọ̀rọ̀ sísọ wọn, níbi aré tí wọ́n lọ́hùn, a máa kọ́ṣe. Gbogbo yìí wọn ni ń tọ́ka pé ọ̀dọ́ ti sọnù náà nù ni. Ẹ gbọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú ọ̀rọ̀ rẹ̀ ó ní latatabi'anna sunana alladhina min qablikum shibran bi shibrin wa dhira'an bi dhira'in hatta law dakhalu fi juhuri dubbin lataba'tumuhum sallallahu alayhi wa sallam. Anabi kí àjọlá kúmọ̀ lọ́ba, ó ní ẹ̀yin èèyàn, latatabi'anna sunana alladhina min qablikum. Tó bá wá yá tán bù ṣe, tó bá yá nígbà tí anabi ti wà láyé ló ti sọ̀rọ̀ yìí ó, ẹ wò láti gbà náà fi àdìsìn òun náà ní í ṣẹlẹ̀ dòní tá a wà nú ẹ̀ yìí. Ó ní gbà bá yá, ẹ máa tẹ̀lé àwọn tàná, ẹ máa tẹ̀lé àwọn tó ṣíwájú ìlànà tí wọ́n là kalẹ̀, ẹ fi ọ̀nà ìsìn Islam ńlẹ̀, ẹ máa wá lọ lórí ọ̀nà tí àwọn tó ṣíwájú yín míì tí wọ́n là kalẹ̀ yàtọ̀ sí ọ̀nà ìsìn Islam. Shibran bi shibrin, níbi ìṣiṣẹ́ bàtà ìṣiṣẹ́ bàtà, ní díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀máa yẹ̀ lẹ́ẹ̀máa tẹ̀lé ọ̀nà wọn. Wàzírà bi zira'in, níbi ìgbọ̀npá sí ìgbọ̀npá míì tí ò ní gùjù, ní díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀máa yẹ̀ kó lójú ọ̀nà, títí tí àwọn ẹni tọ̀hún náà bá ń lọ sọnù, tí wọ́n bá lọ kó sínú ihò ìkookò tó lè jẹ wọ́n, ẹ̀yin náà tún tẹ̀lé wọn débẹ̀, ẹ tẹ̀lé wọn débẹ̀. Òun náà lẹ́rí lẹ́ni ẹni ẹlòmíì tí ò jakunrin ó dakunrin. Irú orin wo ní ń kun? Ó fi tẹ̀lé àwọn tọ̀hún tí wọ́n ń kunrin ìbàjẹ́, tí wọ́n ń balẹ̀ jẹ́, ìmukímu ni wọ́n ń mu, ìjẹkíjẹ ni wọ́n ń jẹ, ìwọ̀kuwọ̀ náà ni wọ́n ń wọ̀, irunkírun náà ni wọ́n ń gẹ̀ sórí. Gbogbo ìhun ni àwọn ọ̀dọ́ wa wọ́n kọ́ṣe wọn níbi ìwọ̀kuwọ̀. Ẹ dákun, ẹ wo àwọn ọmọbìnrin lẹ́nìí, ẹ wo ohun tí wọ́n ń wọ̀ láṣọ, ẹ wo ohun táwọn ọmọbìnrin tí wọ́n ń wọ̀ láṣọ. Ẹ dákun, ẹ jẹ́ àwọn ọkùnrin pàápàá náà, ẹ wo ohun tí wọ́n ń gẹ̀ sórí, ẹ wo òmúra ọ̀dọ́ lẹ́nìí. Ṣé ìhun nì ṣé àdámọ́ àwọn òbí tó ṣẹ̀ wá ńlẹ̀, ǹjẹ́ ó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ àwọn àgbàlagbà wa tàná, ǹjẹ́ wọ́n múra bẹ́ẹ̀? Kálá, ìmúra wọn ò rí bẹ́ẹ̀. Bí ba ṣe pé àwọn ọmọ wa tòní wọ́n kọ́ sí àwọn tí ó wà lókèrè, àwọn tí ń bẹ lókè òkun nì náà ni wọ́n kọ́ sí wọn. Láyé àná ìkọ́ṣe yìí tiẹ̀ fẹ́lẹ́, àmọ́ láyé tòní ìkọ́ṣe náà tún wá pọ̀ sí i, ó tún wá nípọn sí i, Torí pé ayé àná kò sí ohun tá a pè ní portable tá ń lò ní, kò sí ohun tá a pè bẹ́ẹ̀ láyé àná. Ẹ̀rí ẹni tó bá sáfàrà, tó bá rìnrìn àjò, ohun tó bá rí lọ́hùn náà ni ó mú wálé láburú lánàá tẹ́lẹ̀. Àmọ́ lẹ́ni ó wà nínú igbó ńlá níbi téèyàn ò tiẹ̀ lè débẹ̀, tó yá sí pé wọ́n ó sì máa tibẹ̀ kọ́ṣe. Ó wà lórí bẹ́ẹ̀dì ẹ, ó máa tibẹ̀ kọ́ṣe àwọn aráàlú míì ní àwọn kọ́ṣe tí ò da lẹ́ni. Ẹ̀rí ìkọ́ṣe burúkú lẹ́ni ó rọrùn lẹ́ni, àná nìkọ́ṣe ò rọrùn. Ẹ wá gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, ó jẹ́ aburú lára àwọn ọ̀dọ́ wa tòní. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má ṣe ìdáyà fún àwọn ọ̀dọ́ wa. Bákan náà, nínú àwọn nǹkan tí ó fà á tí àwọn ọ̀dọ́ tòní tí wọ́n fi sọnù, tí wọ́n fi fi ojú ọ̀nà tó tọ́ lẹ̀, tí wọ́n ò tẹ̀lé ojú ọ̀nà tó tọ́ mọ́, tí wọ́n fi dẹni àánú lẹ́ni, àákà díẹ̀ ń bẹ fúnra wa. Nínú àwọn kìíní yìí náà ni pé ìrádù anil kitabi wa sunna. Òun náà ni pé àwọn ọ̀dọ́ tòní wọ́n fi Alukurani lẹ̀, wọ́n sì fi sunna Anabi wa Muhammad lẹ̀ sallallahu alayhi wa sallam. Wọn ò fẹ́ lo ọ̀rọ̀ Ọlọ́run mọ́, wọn ò sì fẹ́ lo ọ̀rọ̀ Anabi wa Muhammad. Tá a bá ń sọ̀rọ̀ lọ ní ìsìta bá ní Ọlọ́run wí, anabi sọ lẹ́ẹ̀kan náà, inú wọn sì bàjẹ́ lẹ́ẹ̀kan náà. Gbogbo nǹkan tí ó dáa ni wọ́n mọ sọ sí Alukurani lára, gbogbo ohun tí ó dáa náà ni wọ́n mọ sọ sí àdìsá Anabi wa Muhammad lára sallallahu alayhi wa sallam. Èyí tí wọn ò ní sọnù, wọ́n padà sọnù náà ni. Torí bẹ́ẹ̀, alọ́ wa sì ń bọ̀ wá. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá ṣe hidaya gbogbo àwọn ọ̀dọ́ wa. La ilaha illallah. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah, Alhamdulillah, wa salatu wa salam ala rasulillah. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Lẹ́ẹ̀kan sí, gẹ́gẹ́ bí ohun tí ẹ̀kọ́ tí a bá ń bọ̀ wá lórí àwa tá a jẹ́ ọ̀dọ́, níbi ohun tí n tó ṣokùnfà àánú àwọn ọ̀dọ́ tòní. Àkọ́kọ́ ohun tí ó ṣokùnfà àánú wọn náà ni pé wọn ò tẹ̀lé Alukurani mọ́. Ọ̀dọ́ ò gbọ́ Alukurani kára rẹ̀ mì mọ́. Ọ̀dọ́ ò nífẹ̀ẹ́ sí wáàsí mọ́. Gbogbo ibi tí wọ́n bá ti ń fi Alukurani sọ̀rọ̀ fáwọn èèyàn, ọ̀dọ́ ìjókòó, irun ni wọ́n ó kí ni wọ́n ó sì jáde, wọ́n máa lọ, wọn ò fẹ́ béèrè ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tí ó bá tún gbọ́ bẹ́ẹ̀ nu wọn, yóò máa gbọ́ pẹ̀lú jìdálù ni, fanfa náà ni ó mú wá débẹ̀, yóò máa fa ni, yóò fa síbi tí ó ti wúlò fún un. Ẹ̀rí Alukurani sì ní a'udhu billahi minash shaitani rajim, wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka wa nahshuruhu yawmal qiyamati a'ma. Ẹ̀rí Ọlọ́run ní gbogbo ẹni bá kẹ̀yìn sí Alukurani, tó kẹ̀yìn sí ọ̀rọ̀ Ọlọ́run, tó sì kẹ̀yìn sí ọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní ṣe ìṣẹ̀mí ire, ìṣẹ̀mí burúkú ni ó máa ṣe. Ó lè máa lówó lójú tiyín, ó lè máa nípò, ó lè máa jẹ́ gbajúmọ̀ lọ́dọ̀ tiyín, àmọ́ àtowó àti gbajúmọ̀ àtipò tó níyìí, ibi aburú ni ó bàjá, kò ní bàjá bí ire, nítorí pé ó ti kẹ̀yìn sí Alukurani tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó sì kẹ̀yìn sí ọ̀rọ̀ anabi tá a fi ń ṣe wáàsí fúnra wa, kò gbọ́, kò sì gbà. Nítorí bẹ́ẹ̀, olórí pírọ́blẹ́mù àkọ́kọ́ táwọn ọ̀dọ́ tòní ní, òun ni kíni o? Òun ni kí káfí Alukurani lẹ̀ láti là wátán, àṣetìláwa rẹ̀, àrònú sí wò, a sì fi ṣe wáàsí fúnra wa, àtúntẹ̀lé rẹ̀ níbi wáàsí mọ́. Gbogbo yìí wọn ni ó jẹ́ nǹkan àkọ́kọ́ tí mo ń sọ ọ̀dọ́, tí mo ń sọ ọ̀dọ́ nù. Nígbà èyí tó fi dáa jù ni pé ká gbìyànjú báwo la fẹ́ ṣe àwọn ọ̀dọ́ wa gbà tí wọ́n ó fi dẹni tí ó máa ka Alukurani lóòrèkóòrè, tí wọ́n ó sì dẹni tí ó máa gbọ́ wáàsí lóòrèkóòrè, láfi rí i pé èyí wọn yóò kó ń bẹ̀. Ẹ rí i pé anù náà yóò máa kó lára wọn díẹ̀díẹ̀. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ kí ọ̀dọ́ kí wọ́n sọnù, òun náà ni kíni? Òun náà ni aṣ-ṣaitan náà lè ṣù. Èṣù tó wà nù tó sọ, nítorí pé èṣù látàyé tí Ọlọ́run ti dáyé Náà ló ti mú baba ńlá wa Ádámà aleyhi salatu wa salam, ó ti mú un lọ́ta láti gbà náà wá, ó sì ṣe kéta rẹ̀ gidi léyìí tó pọ̀. Kò yẹ kó gbò, èṣù yẹ kó gbò lẹ́ni tí ń bá wa èèyàn jagun ní gbogbo ìgbà, tí ń bá mi wa jagun ní gbogbo ìgbà, bí ó ti máa ṣe náà ní títí tàbí kíámà ó fi dé. Kò ní padà lẹ́yìn ìjẹ́ èèyàn wa, yóò máa du lẹ́yìn wa náà ní gbogbo ìgbà. Ẹ̀rí ohun tó sọ fún Ọlọ́run ọba ọba adẹ́dà, ó ní ó sọ fún Ọlọ́run pé bóun ti wá sọnù yìí, gbogbo àwọn ẹ̀dá rẹ̀ tó dá yányán, la'aqudanna lahum siratakal mustaqim, òun ó sí ọ̀nà mọ́ wọn bí pé wọn ò ní mọ̀nà, wọn ò ní mọ̀nà, wọn ò ní tẹ̀lé mọ̀nà tìrẹ Ọlọ́run. Ẹ̀ẹ́n bákan náà òun ti kí ni o, òun ó kó bá wọn débi pé gbogbo ohun tí ń jẹ́ wà dáadáa tí ń bẹ lọ́dọ̀ wọn yóò bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Wọn ò ní nígbàgbọ́ òdodo síre Ọlọ́run, ìwà wọn ò ní da, ẹ̀sìn wọn ò ní da, wọn ò sì ní máa bẹnu ẹni tí ó máa dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Òun ó ṣe bẹ́ẹ̀ fún wọn, fáwọn ẹ̀dá tí àwa tá à ń jẹ́ èèyàn, ó ní gbìyànjú tó òun ó ṣe náà nù ni. Jásí pé èṣù ń bẹ lọ́kàn àwọn ọ̀dọ́ wa tòní, òun náà ní ń darí wọn náà ní fi máa ń sọnù. Ẹ̀rí òun náà fi máa ń sọnù. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá gbé wa lékè ṣèitán. Bákan náà lára nǹkan ẹlẹ́ẹ̀kẹta tó sọ àwọn ọ̀dọ́ nù, fasadul walidain, òun ní ìbàjẹ́ òbí méjèèjì. Adamu istiqamatil walidayni alal fitra, àìdúró déédéé àwa tá a jẹ́ bàbá, àìdúró déédéé àwa tá a jẹ́ ìyá lójú ọ̀nà sàn án tó jẹ́ ojú ọ̀nà ẹ̀sìn Islam sàn án tọ́lọ́run gbé kalẹ̀ fún wa, èyí wọn náà ń bẹnu tó kó bá àwọn ọ̀dọ́ wa lẹ́nìí. Nítorí ńgbà tí bàbá ò bá ti lẹ́sìn, tí ìyá ò bá ti lẹ́sìn, bàbá jẹ́ lẹ́sìn, ìyá pàpà náà jẹ́ lẹ́sìn, ẹ dákun ẹ wá wò kí ni tọmọ fẹ́ yà, tó fẹ́ yẹ lòmíì níta ni àwọn náà lọmọ náà fẹ́ yà. Náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ma min mauludin illa yuladu ala alfitra, ó ní kò sí ọmọ náà tó wálé ayé o tí bá ṣe pé orí ẹ̀sìn Islam náà ni wọ́n bí i sí. Fa abawahu, ẹ̀ wá rí àwọn òbí rẹ̀ méjèèjì, yá àti bàbá rẹ̀, yuhawidanihi, àwọn náà ni wọ́n sọ di ẹlẹ́sìn Yahudi, aw yunasiranihi, àbí wọ́n lè sọ di ẹlẹ́sìn Nasara, aw yumajisanihi, àbí kí wọ́n padà sọ di ẹlẹ́sìn àwọn tí ń siná, àwọn olóòṣà, àwọn ẹlẹ́bọ ni. Bó ti rí gan náà nù ní bẹ́ẹ̀ ní bá wọlé lẹ́nìí, ẹ rí i pé ohun tí ń ṣẹlẹ̀ náà nù ní. Ẹ̀sìn tó bá, ẹ̀sìn tí bàbá bá ń ṣe, tí ìyá bá ń ṣe, ẹ rí i pé bẹ́ẹ̀ náà ni ọmọ fẹ́ yà sí. Bàbá rí bàbá tó bójútó Islam dáadáa, ẹ bá rí ọmọ rẹ̀, ẹ rí i pé ọmọ náà ìwọ náà yóò ṣe kíni, yóò bójútó Islam. Tá a bá sì rí ìyá tó bójútó Islam dáadáa, ẹ rí i pé ọmọ náà pàápàá òun náà yóò ṣe kíni, yóò sì níwà dáadáa. Ìwà wa tá a jó bí náà làwọn ọmọ wa ni wọ́n ń wò lénìí, àwa ni wọ́n ń wò kọ́ ṣe lénìí. Ẹ̀rí èyí tó fi dáa ni ká gbìyànjú ká hùwà dáadáa lójú àwọn ọmọ wa, nítorí káwọn ọmọ wa kí wọ́n lè yáre. Náà ni pé ẹ̀sìn Islam ó ti sọ fún wa tipẹ́, ó ní nǹkan mẹ́rin làwọn èèyàn ń wò ní wọ́n fi ń fẹ́yàwó, nǹkan mẹ́rin gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n ó sọ fún wa, ó ní fazfar bizati díìnì, ó ní tẹ́ bá fẹ́yàwó ẹ dákun ẹ wò èyí tó lẹ́sìn, torí pé èyí tó lẹ́sìn yóò níwà. Ẹ̀sìn àtiwà la bùkátà lórí àwọn ọmọ, àmọ́ pọ̀lọpọ̀ wa lé ní àìmọ́wò ẹ̀sìn mọ́, àìmọ́wò wà mọ́, èyí náà ló fà làwọn ọ̀dọ́ wa fi ń sọnù. Owó nìkan là ń lé, ẹwà nìkan là ń lé, ẹbí nìkan là ń lé, àtúnlé ẹ̀sìn mọ́. Èyí náà jẹ́ ohun tó sọ ọmọ wa, ó sọ wá nù yányán. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má ṣàṣe àmọ́nà ẹnì kọ̀ọ̀kan wọn àti ẹnì kọ̀ọ̀kan àwa náà, ọlọ́túnbí Ọlọ́run alájẹ kan sọ Ọlọ́run. Ó ṣẹlẹ̀ wípé arákùnrin kan, wọ́n gbọ́ alátọ̀dọ̀ rẹ̀ wípé ó sọ àsọ́lẹ̀ fún àwọn ọmọ rẹ̀ yawman, ní ọjọ́ kan. Faqala lahum, ó sọ báyìí fún wọn: laqad ahsantum ilaykum sigharan wa kibaran wa qabla an tuladu. Arákùnrin yìí sọ fún àwọn ọmọ rẹ̀, ó ní mo ṣe dáadáa fún yín, mo ṣe dáadáa fún yín nígbà tẹ́ ń bẹ ní kékeré, bẹ́ẹ̀ tún ni mo tún ṣe dáadáa fún yín nígbà tẹ́ dàgbà. Ẹ̀yin ọmọ yìí, mo sì ṣe dáadáa fún yín qabla an tuladu, síwájú kí wọ́n tó bí yín, mo ṣe dáadáa fún yín. Faqalu, àwọn ọmọ ìbádà lóhùn, ya abatahu, bàbá wa pè yín, laqad arafna ihsanaka ilayna sigharan wa kibaran, lóòótọ́ a rí adáàmọ̀ pé o ṣe dáadáa fún wa nígbà tá à ń bẹ ní kékeré, a sì mọ̀ yí pé o ṣe dáadáa sí wa nígbà tá a dàgbà. Lakin kayfa ihsanuka ilayna qabla an nulad, báwo dáadáa wo ló wá ṣe fún wa síwájú kí wọ́n tó bí wa? Dáadáa wo ló ṣe fún wa o?
Bàbá náà wá dáhùn ó ní qala laqad ikhtartu lakum ummahatin barara. Ó ní à mo ṣe ṣàyà dáadáa fún yín, èmi ni mo ṣe ṣàyà dáadáa fún yín náà ni ẹ fi yáre. Jásí pé ìyáre ni mo ń yamọ rẹ ńlẹ̀. Islam ti kọ́ wa pé tarbiyatul awlad, títọ́ ọmọ, ó bẹ̀rẹ̀ láti ibi ikhtiyaru umma saliha àti ikhtiyaru aban saliha. Ó ní kí wọ́n ṣe ikhtiyaru, kí wọ́n ṣe ikhtiyaru bàbá dáadáa, kí wọ́n sì ṣe ṣàyà dáadáa. Èyí náà ní jásí pé èèyàn ti ń tọ́mọ. Àmọ́ ọlọ́mú ìyá àgbò, ìyá tí ò lẹ́sìn, ìyá tí ò níwà, ìyá jákujàkun, tó ti pé kìkìdá owó nìkan ló wò lára rẹ̀ ló fi lọ fẹ́ ẹ, ló bá ń di ohun tí wàá ń bímọ sọ́dọ̀ rẹ̀, kò ní lẹ́sìn, bẹ́ẹ̀ sì ni kò ní níwà. Ibẹ̀ ló ti mọ̀ pé òun dáràn, ó dáràn lé ayé, ó dáràn lálẹ́ kìyàmà, torí pé antal masul, ìwọ ni wọ́n padà bí, ìwọ bàbá ni wọ́n bí nípa ọmọ rẹ̀, báwo ló ṣe gbà tó fi yàyàkuyà tó fi dẹni bí. Wọ́n bí ọ léèrè o. Tí wọ́n bá sì bí ọ, o wà ní rẹ́sì tó fún àìmọ́ ní rẹ́sì rẹ̀ fún ọ àti bẹ̀dẹ́ni tí wọ́n máa jìyà. Ìyàwó ló wá ń jẹ yìí? Ìyà táwọn ọmọ rẹ̀ dá sí ẹ lọ́rùn náà ló ń jẹ yìí. Ọlọ́run kó dákun, Ọlọ́run máa ṣàṣe àlékún hidaya kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Bákan náà, nínú ohun tí ó fa nù fáwọn ọ̀dọ́ wa lẹ́nìí tí wọ́n fi dẹni tó sọnù yányán, fasadul bi'a, òun náà ní ìbàjẹ́ tó gbalẹ̀ níbi ibi tẹ́nì kọ̀ọ̀kan wa ń gbé. Ìbàjẹ́ pọ̀ láyé wa lẹ́nìí. Inú ìbàjẹ́ la ti ń lùwẹ́ ní gbogbo ìgbà. Níwájú wa ilé ìbàjẹ́ ni, ẹ̀yìn wa ilé ìbàjẹ́ ni, apá ọ̀tún ilé ìbàjẹ́, apá òsì ilé ìbàjẹ́ ni. Gbogbo àyè tá ń lò nílé ìwé, gbogbo ẹ̀ náà àyè ìbàjẹ́ ni gbogbo ẹ̀ dà lẹ́nìí. Kò sì sí ohun tó bà á jẹ́ jà wá tá à ń gbé bẹ̀ lọ. Àyè náà pàápàá Ọlọ́run dáadáa púpọ̀, Ọlọ́run dá gbogbo àyè kọ̀ọ̀kan tó mọ́ tí ò sí wàhálà kankan bẹ̀. Àmọ́ àwa èèyàn tá à ń gbé bẹ̀ náà la bà bẹ̀ jẹ́, àwa la bàjẹ́ làwọn àyè náà fi bàjẹ́. Ìbàjẹ́ àwọn àyè yìí náà jẹ́ ohun tí ń kó bá àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ tòní. Al-Qur'an ní wal-baladu tayyib yakhruju nabatuhu bi idhni rabbihi walladhi khabutha la yakhruju illa nakda. Ẹ̀rí yásí pé ipò burúkú ni kò ní bí nǹkan rẹ̀, nǹkan burúkú náà ni ó bí. Èyí ń kọ́ alẹ́ kan pé èèyàn lè gbé ọmọ rẹ̀ kúrò níbi bí à nínú environment tí ó dání, ó lè yọ ọmọ rẹ̀ kó ń bẹ̀ kó lọ gbé sí environment míì tó rí pé ó lè tọ́mọ, tó rí pé ó lè tọ́mọ. Ó dàgẹ́ bí èmi àtàfà kan tá ń jọ sọ̀rọ̀ láàrin ara wa, ń sọ fún mi pé láyé àná tá a bá mú ọmọ lọ sí ibi tí a mọ̀ sóko, ilé ẹ̀kọ́ tí ń bẹ lóko, ọmọ alẹ́kọ̀ọ́ gidi lánàá. Àmọ́ lẹ́ni tá a wà nú ẹ̀ yìí, gbogbo oko pàápàá ti bàjẹ́ yányán, kò tún sí wàá rè kán bẹ̀, gbogbo ẹ ti bàjẹ́. Ẹ̀sìn ò sí, ẹbọ ijó àwọn àná, òòṣà àwọn ọjọ́ láyéláyé nì, àwọn àsìkúsì tán baba ńlá sìn lánàá tí wọ́n fi lọ nì. Tọ́lọ́run wá ní kí àwọn dùnátù, àwọn tí ń pèpè sójú ọ̀nà ẹ̀sìn díẹ̀díẹ̀ tí wọ́n jáde, tí wọ́n bẹ̀rẹ̀ sí máa pe àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn Islam, tí wọ́n padà wọlé dé. Lẹ́yìn wá gbà náà, àwọn òbílẹ̀jẹ́ míì tí ń bẹ láàrin wọn, wọ́n ti padà kẹ́sẹ̀ gbogbo dáwà yìí, wọ́n kẹ́sẹ̀ rẹ̀ ńlẹ̀. Wá di wípé wọ́n padà balẹ̀ jẹ́ fi kún lẹ́ẹ̀kan sí i. Gbogbo àwọn oko lé ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ti bàjẹ́. Ẹbọ nìkan kìkìdá ẹbọ lẹ́ẹ̀mọ rí bẹ̀, àwọn àwà burúkú lẹ́ẹ̀mọ bá ń bẹ̀ náà, àwà játijàti, àwọn àwà jákujàkun lẹ́ẹ̀mọ bá ń bẹ̀ lẹ́nìí. Síbẹ̀ látún wá gbọ́mọ lọ́pọ̀ afẹ́ lọ tọ́mọ. Àárín ìlú ló ti wá bàjẹ́ yányán yìí. Ọ̀dà ìbò ló wá kù tá a fẹ́ gbà wọ́n mú wa lọ tí wọ́n fi dẹ́lẹ́kọ̀ọ́, tí wọ́n fi lẹ́kọ̀ọ́? Ẹ dákun, àwọn ilé kéwú pàápàá lóríṣiríṣi, àìmọ̀ ilé kéwú míì ti dá láàrẹ̀ níbi àwọn ìbàjẹ́ tó gbalé gbà tá ń bẹ̀. Ẹ dákun, ìwo ló wá kù lé ní o tó ju ẹni tó bímọ ni kó bójú tọmọ rẹ̀. Tọ́ bá rán mọ́ lọ bí kan mọ́ jáwọ́ lára rẹ̀, dúró tì í, kọ́ ọ máa wọlé ẹ̀kan náà pé ǹjẹ́ kọ́ tèmi ń fẹ́ ni wọ́n ń kọ́ mọ́ mi yìí? Ǹjẹ́ kọ́ tí Islam ní ká ní náà ni wọ́n ń kọ́ mọ́ mi yìí? Tọ́ ọ bá ti wá rí i pé kì í ṣe ẹ̀kọ́ Islam, kó yá a mọ bó ti ṣe lẹ́ẹ̀kan náà. Ọlọ́run kó sàlékún hìdáyà ní kọ̀ọ̀kan wa. Inú nǹkan aláàkárù ń bẹ tó sọ àwọn ọ̀dọ́ wa nù lénìí, òun náà ni alqarinu su'i, òun náà ni alábàárìn aburú. Èyí wá pọ̀ lóríṣiríṣi lénìí, alábàárìn aburú, ọ̀rẹ́ burúkú, ọ̀rẹ́ tí ò da. Àwọn ọ̀dọ́ sì ní bí wọ́n bá ti dọ̀dọ́ báyìí, wọ́n yìí fẹ́ lo àwọn òbí wọn mọ́. Kẹ́ẹ̀sì àṣírí wọn, sùndúkù àṣírí àwọn ọ̀dọ́, àwọn ọ̀rẹ́ ni. Ó nífẹ̀ẹ́ sí kó sọ gbogbo àṣírí ayé ẹ̀fọ́ rẹ̀ ju kó sọ̀rọ̀ rẹ̀ fún ìyá rẹ̀, bàbá rẹ̀ lọ. Ẹ̀rí pánù ńlá ni. Táwa lẹni náà tó fẹ́ràn rẹ̀ jù nílé ayé yìí? Ẹni àkọ́kọ́ tó fẹ́ràn ọ̀dọ́ jù láyé, òun náà nìyá tó bí. Lẹ́yìn ìyá náà ló kan bàbá rẹ̀. Ìyá lẹni àkọ́kọ́ tí ń fẹ́ràn rẹ̀ jù láyé, òun ní ń fẹ́re fún ọ jù Ló wá kan bàbá rẹ tí ń fẹ́re fún ọ jù. Ẹ wá rí, ó fi ìyá nílẹ̀, ó fi bàbá nílẹ̀, ó wá lọ mú ọ̀rẹ́ òun náà ní ọ̀rẹ́ ní wá ń tó àṣírí rẹ̀ fún. Ẹ dákun, kí ni tọ́rẹ̀ fẹ́ sọ fún ọ ju kó sọ ọ́ nù lọ? Ọ̀rẹ́ padà sọ ọ́ nù náà ni ọ̀rẹ́ fi kópa tó pọ̀ níbi lára àwọn ọmọ tó sọnù jù lénìí. Ọ̀rẹ́ kópa lára wọn jù. Kì bá dáa kóbi kọ̀ọ̀kan kó ṣe kíni, kó gba ọmọ rẹ̀ padà sílé. Má fi ọmọ rẹ̀ ńlẹ̀ kí wọ́n bá ọtọ́ ń gbòòrò. Tí wọ́n bá bá ọtọ́, wọn ò ní tọ́ re, ìtọ́kítọ́ wọn tọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yọ̀ǹda ọmọ wọn kalẹ̀ fọ́wọn ọ̀rẹ́ ni wọ́n rù wọn káàkiri ayé. Wọn ò ní ríre ń bẹ, aburú ni wọ́n padà rí ń bẹ. Kò wá sí ohun tó fà á táwọn ọ̀dọ́ fi ń ṣe bẹ́ẹ̀ ju pé ọ̀dọ́ fẹ́ kẹ́yàn bò ó láṣìírí lọ. Ó sì mọ̀ pọ́ rẹ̀ tòun ó bòun láṣìírí, àmọ́ ìyá tòun ò ní bòun láṣìírí níbi ìwà tí ọ̀dà, yóò táṣìírí tòun fún bàbá tòun. Bàbá sì ní kò ní bò ọ́ láṣìírí lórí ẹ̀. Ńgbà ọba tọ́ ọ tọ́ fẹ́ gbọ́, yóò fagbáyalé ọ lórí ni, yóò tó àṣírí ẹ̀ ní gbangba ta pé ọmọ yìí hùwà tí ò da. Èyí wọn ló sì da níbi tẹ́rẹ́bíà, níbi títọ́jú. Àmọ́ àwọn ọ̀dọ́ àmọ́ ó jẹ́ ohun tí ń sọ wá nù jásí pé bẹ́ẹ̀ bá yan ọ̀rẹ́ burúkú, ọ̀rẹ́ tí ò da, ọ̀rẹ́ tí ì kírun, ó rí i pé ìwọ náà ò ní kírun. Ọ̀rẹ́ tí ò fún àwọn òbí rẹ̀ ní respect nílé, ìwọ náà ò ní respect àwọn òbí rẹ̀. Ọ̀rẹ́ tí ò respect ibi iṣẹ́ rẹ̀, ìwọ náà ò dẹni tí ó fi iṣẹ́ fi ráre. Ọ̀rẹ́ tí ń gbowó kánjúkánjú, owó parapara, ìwọ náà bẹ̀rẹ̀ sí máa gbowó parapara. Ọjọ́ sí pé ohun tóun fẹ́ láyé, yànnàyànnà ayé nìkan lòun jókòó tì, ìwọ náà jókòó tì. Gbogbo ohun tọ́rẹ́ ní bá ti ń ṣe, òun náà ni ìwọ náà máa ṣe. Ó gbà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní innama mathalul jalisi salih wal jalisi su'i. Ó ní àpèjúwe ọ̀rẹ́ dáadáa àti ọ̀rẹ́ burúkú, ó ní kahamil miski. Ó fi ọ̀rẹ́ dáadáa, ó fi wé ẹni tó gbé lọ́fíńdà dání, tó wá fi ọ̀rẹ́ burúkú ni, ó ní òun dà kanafikhil alkir. Ó ní ọ̀rẹ́ burúkú ni, ó dàgẹ́ bí alágbẹ̀dẹ. Fahamil miski, ó ní wọn náà wo ẹni tó gbé lọ́fíńdà dání, imma ó súnmọ́ kọ́yá sí pé an yahziyaka hamil miski, imma an yahziyaka wa imma an tabta'a minhu. Ẹni tó gbé lọ́fíńdà dání ni, ó súnmọ́ kó fún ọ ńbẹ̀, kó o rí gbà lọ́dọ̀ rẹ̀, kó o rí lọ́fíńdà gbà lọ́dọ̀ rẹ̀, kára rẹ̀ márùn dáadáa. Wa imma an tajida minhu rihan tayyiban, àbí kó o rí kíni bí o bá fún ọ, àbí kó o rà lọ́wọ́ rẹ̀, àbí kó o rí òórùn tó dáa lára lọ́fíńdà. Wa nafikhil qir, ó wá rí ẹni tó jòkó ti alágbẹ̀dẹ ni, imma an yahriqa thiyabu, ó súnmọ́ kó pé aṣọ rẹ̀ kó jóná, kó jóná, kí iná àgbẹ̀dẹ kó jó aṣọ rẹ̀, kéle ta sí lára káṣọ náà jóná. Wa imma an tajida minhu rihan khabitha, àbí kó wá rí òórùn burúkú tí ò dá ń bẹ̀, òórùn pápá tí wọ́n fi ń dáná nì, àbí òórùn orúkú tí ń bẹ́ ń bẹ̀, kó wá padà wá kó sínú aṣọ fún bá ti wá ń lọ sí wọn ni, ah, òórùn burúkú ò nínú lára tí ọgbọ́n ti lọ kókó. Bẹ́ẹ̀ náà lọ̀rẹ́ burúkú àtọ̀rẹ́ rẹ̀ jẹ́ tí fi ń dáni pé ká sọ ọ̀rẹ́ yàn ńgbà tá a bá yàn rẹ̀, káwa òbí náà ká mọ ọ̀rẹ́ àwọn ọmọ wa. Pásítọ̀ rẹ̀ rẹ̀ ni ká fi wọ́n lẹ̀, tí ìbá sọ̀rẹ́ rẹ̀ ká yí wọn padà kó ń bẹ̀ pẹ̀lú ọgbọ́n àti ète. Inú nǹkan ẹlẹ́ẹ̀kẹfà náà tí ń kó bọ́dọ̀ tọ́dọ̀ fi sọnù lẹ́ni alfarag, òun náà ní gbàǹráyè. Ẹ rí i pé ọ̀dọ́ ráyè yányán, ọ̀dọ́ ráyè, àwa lè sọ àsìkò tá à ń bẹ nísìn. Ọ̀dọ́ ráyè, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sì ti júwe nǹkan méjì tó lè kó bá ní fún wa. Ó ní asiha wal farag, nǹkan méjì tí ẹ lè tẹ̀lé ráǹfààní, òun náà ní bẹ́ẹ̀ bá lálàáfíà èèyàn ráǹfààní, wal farag, èèyàn sì ráyè èèyàn ráǹfààní. Bákan náà méjì náà ó tún ní aburú nú. Bá làáfíà bá wà fún yẹn ń gbà míì tí ò bá lo àlàáfíà rẹ̀ síbi ire, ibi aburú náà padà ló sí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, bẹ́ẹ̀ bá ráyè ń gbà míì tí ò bá lo ìráyè rẹ̀ fi máa kàwé, fi máa ka tírà, fi máa kọ́ṣẹ́, fi máa ṣe nǹkan rẹ̀, ẹ rí i pé ibi burúkú náà padà ló sí. Nítorí bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ wa tòní, a ti fún wọn láyè jù, àyè náà pọ̀ jù. Ibi tá a ti fún wọn láyè, iṣẹ́ tí wọ́n ń kọ́ náà nìkan la fi wọ́n sẹ́nu rẹ̀. Wọn ò tún ṣiṣẹ́ ọwọ́ míì, wọn ò dà gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ wa míì nílùú míì lọ́hùn. Lápèjúwe Nàìjíríà, táwọn bá lọ léèwé ní àárọ̀, ńgbà bá dago 2, wọn á lọ bí kọ́ṣẹ́, wọn á lọ kọ́ṣẹ́. Ọ̀dọ́ tí wọ́n ń bí yìí, bọ́n bá ti lọ léèwé láàárọ̀ tó dé ní nǹkan bí aago 12, yóò tún lọ tago 3, yóò dé nírọ̀lẹ́. Kò níṣẹ́ míì náà ti ń ṣe, ìwé náà nìkan náà ní ń kà. Kò lè bá àwọn òbí ẹ̀ ṣiṣẹ́ lé, kò lè jòkó náà lé, kìbá àjọkùnrin kìbá àjọbìnrin, èyí ilẹ̀ kò lè gbá, kò lè fabọ́, kò sí ohun tó lè ṣe ńlé. Ìwé náà nìkan náà ló bójútó ní kàwé rẹ̀, àbíṣẹ́ nìkan ló bójútó ní kọ́ṣẹ́ rẹ̀. Gbogbo àwọn àsìkò tó kù ní èyí ń ní yọ́ máa lọ sọ́nà èṣù, yọ́ máa ráyè ṣiṣẹ́kúṣe, yọ́ máa hùwàkúwà káàkiri. Ìsàn wọ́n ní ẹni tọ́wọ́ ẹ bá délẹ̀, òun náà ní ṣètọ́nu máa lò. Ìfi àwọn ọ̀dọ́ wa ńlẹ̀, ìfún wọn láfo tó pọ̀ jù, ìfún wọn láyè eré tó pọ̀ jù, ó wà nù tó sọ àwọn ọ̀dọ́ wa nù. Bákan lára tó tún sọ ọ̀dọ́ nù náà ni pé algina, Ọrọ̀, bàbá mi lówó, ìyá mi lówó, ẹ̀rí kìíní yìí ó ba ọ̀dọ́ jẹ́, ó fa tí ọ̀dọ́ fi jẹun àjẹjù, ó fa tí ọ̀dọ́ fi ṣe kíni, bọ́dọ̀ bá jẹun àjẹjù ẹ̀rí pé yóò sọnù. Ọ̀dọ́ ń ra ohun tí ò yẹ kó rà lénìí, ọ̀dọ́ ń náwó tí ò yẹ kó ná lénìí, gbogbo àwọn eléyìí ní inú bàjẹ́ ni. Ara ohun tí ó padà kó bá wọn, tó padà kó bá àwọn ọ̀dọ́ wa náà lélẹ́yìí náà jẹ́. Ẹ dákun, ẹ jẹ́ agbóhun tí àfa yìí bá wa sọ. Ó ní idha kunta fi ni'matin faraha fa innal ma'asi tuzilu niqam fa innal ma'asi tuzilu ni'am wa hafiz alayha bishukri ilahi fa innal ilaha shadidun niqam. Àfààní idha kunta fi ni'matin faraha, bẹ́ẹ̀ yẹn bá ti ń bẹ nù kẹ́nu dẹ̀ra, torí pé ọrọ̀ ni ìdẹ̀ra ló jẹ́ fọ́dọ̀, ìkẹ́ni ló jẹ́ fọ́dọ̀. Ó ní sọ ìkẹ́ yẹn, torí pé ìkẹ́ yẹn lè padà wá kò nísìn. Final ma'asi tuzilu ni'am, ihun tó lè fa ìyẹ̀gẹ̀rẹ̀ ìkẹ́ni òun náà ní ìwà ẹ̀ṣẹ̀, torí pé irinṣẹ́ ẹ̀ṣẹ̀ ni owó jẹ́ lọ́dọ̀ ọ̀dọ́. Ọ̀dọ́ ò mọ owó lò, ẹ̀ṣẹ̀ ní fi ń dẹ́ káàkiri ayé. Final ma'asi tuzilu ni'am, èyí ń ní yóò gbé gbogbo ohun tí ń jẹ́ ìkẹ́ni, yóò gbé kó, ẹ̀ṣẹ̀ ó padà gbé kó. Wàhálà alayha bishukirili ilahi, ihun téèyàn lè fi ṣọ́ ìkẹ́ rẹ̀, àánú Ọlọ́run tí ń bẹ lọ́wọ́ rẹ̀, owó tọ́lọ́run gbélé wọ ọ̀dọ́ lọ́wọ́ nì, owó táwọn òbí rẹ̀ ní nì tí ń wù ọ́ gàràgàrà nì, ihun tó fi lè ṣọ́ òun náà ní ìmọ̀ dúpẹ́ fún Ọlọ́run. Nígbà tó o bá ń lò síbi ire, òfin dúpẹ́ fọlọ́run nì, àmọ́ tó o bá ń lò síbi tí ó da, òfin ṣàìmoore sọlọ́run náà nì. Fàyínàlì ìlà àṣẹdí ìdùnnìkàm, bíbáwí Ọlọ́run bá dé, ó lágbára o, ó ní agbára. Ẹ̀rí nítorí bẹ́ẹ̀ ni pé èyí tó dáa jù ni pé ká ṣọ́ owó, ká ṣọ́ lò àwa tá a jẹ́ ọ̀dọ́, ká sì ṣọ́ owó lò fáwọn ọ̀dọ́ wa, àwa tá a jóbi. Ọmọ ò tí ì tó pọ̀tábù lò, ó lọ rà fún. Ọmọ ò tí ì tó kẹ̀kẹ́ àfẹsẹ̀wá lò, ó rà fún. Ọmọ ò tí ì tó maṣíìnì lò, ó rà fún. Kò tí ì tó gbé sílé kan lọ́tọ̀, ó gbé síbẹ̀. Kò tí ì tó gbé ìdádó lọ́tọ̀ fúnra rẹ̀, ó gbé lọ síbi kan. Gbogbo àwọn kinní yìí náà ń bẹnu tí ó lè kó bá àwọn ọ̀dọ́ wa tí wọ́n fi ń sọnù. Bákan náà alifakiru, bí ọrọ̀ tí máa ń sọ̀dọ́nù, bẹ́ẹ̀ náà ni ń tá ń pè ní fakiru náà máa ń sọ̀dọ́nù. Òun là ń pè lóṣì. Òṣì máa ń sọ, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́nù. Ìyá olóṣì, àwọn òbí, ìyá láì ní ìyá, ó sọ̀dọ́nù. Láti pé ọ̀dọ́ pàápàá dẹni tí ń sáré pé owó á ní túláàsì náà ni, àlówó á ní túláàsì náà ni. Ìwà máa wá sáré owó yìí náà lọ́fà ní fi ń ṣèṣekúṣe náà ní fi ń hùwàkúwà. Ó gbàgbé ohun tí Ànábì wa Muhammad bá wa sọ sallallahu alayhi wa sallam. Ànábì kí àti ọ̀làkùnmọ́ lọ́ba, ó sọ náà ọ̀rọ̀ rẹ̀, ó ní innahu laysa shay'un yuqarribukum ila aljanna illa qad amartukum bihi. Ó ní kò sí ohun tó lè sọ wá di ọlọ́rọ̀ ayé àti ti alkiyama àyàfi pé òun ànábì òun ti ṣe kí ni o, òun ti pa wá láṣẹ rẹ̀ pé ẹ máa ṣe báyìí, tẹ́ ẹ bá ti ń ṣe ayé ó dáa fún yín, tẹ́ ẹ bá ti ń ṣe ọmọ àlùjánnà lẹ́jẹ̀ nígbà tẹ́ bá kò lè ayé. Wa laysa shay'un yuqarribukum ila an-nar, ó ní kò wá sí ohun tó lè mú wa di ọmọ náà o, ọlọ́mọ sọ ọlọ́mọ ní láyéláyé. Ẹ tóun ànábì ò ti lé wa sáko ń di ẹ pé ẹ jìnnà sí kinní yìí, ẹ má ṣe o, nítorí pé malaika Jibirilu inna ruhal qudus ó wá bá òun níjọ́ kan, ẹ̀rí ó fẹ́ atẹ́gùn sínú tóun, ó ní kíni o, ó ní anna nafsa, pé gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan tó wálé ayé, la tamutu hatta yastakmila, ó ní gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan tó wálé ayé kò ní kú láyéláyé o, kò ní kú kò ní ayé hatta yastakmila rizqa, títí tí arísìkí rẹ̀ ó fi pé, tí ó fi jẹ gbogbo arísìkí rẹ̀ tán kó lórílẹ̀ ayé yányán. Tó o bá tí ì jẹ arísìkí rẹ̀, tó o bá tí ì jẹ gbogbo tọ́lọ́hun dá sílẹ̀, tọ́lọ́hun dá fún ọ nìkan, tó jẹ́ ohun tó jẹ láyé, ohun tó mú láyé, tó o bá tí ì jẹ tán, tó o sì tí ì mú tán, o ní kò lè ayé o. Fattaqullaha, ntọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Wa ajmilu, onítẹ̀ bá fẹ́ wá arísìkí ìjẹ ìmú, ẹ ṣe dáadáa ńbẹ̀, ẹ wá gbọ̀nà tó dáa fi talab, ẹ má fi ọ̀nà jákujàkun fi wá owó, ẹ má fi ọ̀nà ìbàjẹ́ fi wá owó, ẹ má fi ọ̀nà burúkú fi wá owó. Wala yahmilannakum istibta rizqu an tatlubu, ó ní ẹ má jẹ́ kí bima'ashillah, ẹ má jẹ́ kí ìpẹ́ kí arísìkí tó dé ní, ìpẹ́ kó tó dé ní, arísìkí ọ̀dọ́ ń pẹ́ kó tó dé, èyí ń lọ fa lọ́dọ́ fi ń lọ fa arísìkí rẹ̀ ní túláàsì gbọ̀nà bàjẹ́, gbọ̀nà ẹ̀ṣẹ̀ níbi tí ń gbà fi ṣe lọ́hùn. Ànábì ní má ṣe bẹ́ẹ̀ o, nítorí pé fa inna Allaha la yudriku ma indahu illa bi ta'atihi, o ò lè rí ìkẹ́ Ọlọ́run láyéláyé àyàfi kó tẹ̀lé òfin Ọlọ́run ló fi rí ìkẹ́ Ọlọ́run. Gbogbo òkẹ́ tó rí níbi àánú ni láì tẹ̀lé òfin Ọlọ́run ni, Gbogbo ọ̀dọ́ tó sọnù tí wàá ń rówó nínú àánú rẹ̀ tó rò pé ó lòún rí òrówó, ìyà ló ń rí ń bẹ̀ o, òrówó àdánù àtòfò ló ń kó ń bẹ̀ o, òrówó òrígbádùn ń bẹ̀ o, ìyà tayétà kìyàmọ̀ ló fi ń rumú nì. Torí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ò fi ìdùnnú wa, kò fi àrísìkí wa, kò fi ayọ̀ wa sínú àánú, bí ba ṣe pé ìtẹ̀lé ojú ọ̀nà tọlọ́run, ibẹ̀ náà ni ìdùnnú wa ń bẹ, ibẹ̀ láyọ̀ wa ń bẹ, ibẹ̀ lárísìkí gbére ń bẹ, ibẹ̀ lọ́lá kánrin ń bẹ, ibẹ̀ ní ìdùnnú ojoojúmọ́ ibẹ̀ ní bẹ, ibẹ̀ náà ni ìdùnnú àlùkìyàmọ̀ ń bẹ fún wa. Ìdàn ká gbìyànjú ká rí pé gbogbo àwa tá à ń ṣe kíni, tá a wá ń wá owó túláàsì tá a fi dẹni àánú, ẹ dákun ẹ jẹ́ á padà ń bẹ̀. Àrísìkí kó wa Ọlọ́run ti da kalẹ̀ fún un, tó o bá jẹ tán òní kò lè ayé ẹ̀ẹ̀kan ò sì níjẹ́ tiyàn kan. Bákan náà lára ohun tó kó bá àwọn ọ̀dọ́ tí wọ́n fi dẹni tó sọnù, aljahalu, òun náà ni àìmọ̀. Ibì kan ò lè dá láyé láyé nígbà táìmọ̀ bá jòkó síbẹ̀. Àìmọ̀ jòkó sáàrin àwọn ọ̀dọ́ wa lẹ́nìí, oríṣiríṣi làìmọ̀ ọ̀dọ́ wọn. Ẹlòmíín rọ̀ sábà ara rẹ̀, ó jára rẹ̀ bọ́ níbi ẹ̀kọ́, làákàyè ń bẹ fún, ó jára rẹ̀ bọ́, kò kẹ́kọ̀ọ́ náà débi tó yẹ kó kọ́ dé, ó ti bẹ̀ sọnù lẹ́ẹ̀kan náà. Ẹlòmíín ò tiẹ̀ wá gbẹ̀kọ́ rárá, ẹlòmíín ò tiẹ̀ jòkó gbẹ̀kọ́ lọ́dọ̀ òbí, kò sì gbà níbi iṣẹ́ kankan, ìkan lu ayé bẹ̀. Ìyún náà fà tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí wọ́n fi dẹni tó sọnù lẹ́nìí. Torí bẹ́ẹ̀ ni pé ihun tá a fi lè dá ọ̀dọ́ wa padà wá ṣàkíyèsí, òun náà ni kí wọ́n kẹ́kọ̀ọ́, òun náà ni kí wọ́n kẹ́kọ̀ọ́. Bí wọ́n ó bá sì kẹ́kọ̀ọ́, wọ́n bùkátà ẹni tí ó kọ́ wọn, wọ́n bùkátà ẹni tí ó ràn wọ́n lọ́wọ́ lẹ́nu ẹ̀kọ́ náà. Àwa tá a jóbi, ẹ dákun, ẹ jẹ́ á ran àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa, ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́ lẹ́nu ẹ̀kọ́ tí wọ́n ń kọ́. Àwa náà tí wọ́n kó wa sí lọ́dọ̀ tá à ń kọ́ wọn, ẹ jẹ́ á kọ́ wọn lẹ́kọ̀ọ́ dáadáa, lẹ́kọ̀ọ́ rí. Ló fi dáa kí bàbá dáadáa nígbà tó bá ṣe tán àti wálé ẹ̀kọ́ fọmọ rẹ̀, kó wálé ẹ̀kọ́ rẹ̀, ibi tọ́mọ rẹ̀ ó ti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, wábẹ̀ fọmọ rẹ̀, jẹ́ ó lọ ọbẹ̀, jẹ́ kó ọmọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ẹ̀kọ́ ayé nìkan ò sọ wọn mọ́ wá dọ́mọ gidi, yóò tún sọ wọ́n nù sí ni. Ẹ̀kọ́ ti Islam, ẹ̀kọ́ ẹ̀sìn gbọ́dọ̀ wá nú ẹ̀. Ló fi di dandan fún gbogbo bímọbímọ, ó gbọ́dọ̀ darí ọmọ rẹ̀ sílé kéwú, èyí kéré, èyí dàgbà nù wọn, èyí tó jẹ́ ọkùnrin àti tó jóbìnrin, gbogbo wọn ní kí wọ́n fẹsẹ̀ kan lé kéwú, kí wọ́n lè mọ̀ wá dáadáa hù, kí wọ́n lè ní iyì tí wọ́n ó fi kírun, tí wọ́n fi sin lọ́hùn lára. Bí wọ́n bá tiẹ̀ tún lọ kọ́ṣẹ́ míì tí wọ́n fi jẹun láyé wọn, àmọ́ lè kéwú láàárọ̀ ọjọ́ ní ọ̀rọ̀ ọ̀yàn ni fóbi dáadáa, fóbi ire tí ń fẹ́ jèrè ọmọ rẹ̀. Torí pé bẹ́ẹ̀ bá kó àìmọ̀ kó ńlẹ̀, anu àwọn ọ̀dọ́ ò lè tán. Àìmọ̀ tá a sì wí yìí, ó tún ó kù níbi ẹ̀kọ́ ayé nìkan, ó kù níbi ẹ̀kọ́ ayé nìkan. Ká má darí wọn síbi ẹ̀kọ́ ayé nìkan, ká darí wọn síbi ẹ̀kọ́ ẹ̀sìn, kí àìmọ̀ lè kó ńlẹ̀, nítorí káwọn ọmọ wa kí wọ́n lè kó olóko àánú tí wọ́n ń bẹ, kí wọ́n dẹni ìmọ̀nà. Lára àwọn tó ń kó bá àwọn ọmọ wa tí wọ́n fi dẹni tó sọnù, al-mukhdarat, òun ni ohun tá ń pè ní ohun tí ń pani, àwọn nǹkan bíi igbó, àwọn bíi sìgá, àwọn nǹkan bíi ọtí, àwọn nǹkan bíi gé, lóríṣiríṣi àwọn nǹkan tí ń kó báyàn nì. Àwọn ọ̀dọ́ pín sí méjì ń bẹ. Ìpín àkọ́kọ́, àwọn ẹlòmíín àwọn ò ní mú o, àwọn ò ní mú, àmọ́ àwọn ò máa tà nítorí kí wọ́n lè lówó. Àwọn eléyìí náà nínú ọ̀dọ́ wọn ti sọnù, nítorí pé òwò tí wọ́n ń ṣe yẹn òwò àánú ni, wọn ò ní jèrè ń bẹ̀. Ẹni bí ìyà ni wọ́n padà fi kẹ́yìn ayé wọn, àyàfi tí wọ́n bá lè tún bá tí wọ́n já wọn bẹ̀ nìkan ló kù. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ni pé pínpín ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn kan bẹ́ẹ̀ àwọn mú tiwọn ni, wọ́n fi ń ba làákàyè jẹ́. Làákàyè tọ́lọ́hun dá sí wa lára, làákàyè ní sì ń jẹ́ èèyàn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó júwe pàtàkì làákàyè fún wa. Bí làákàyè bá tán lára èèyàn, èèyàn tán bẹ̀ náà nù ni, ìjẹ́ èèyàn tán. Ìdá làákàyè náà làwọn wá lọ parẹ́ ní ìmọ̀ ìkẹ́sìn làákàyè lára èèyàn. Torí bẹ́ẹ̀ ni pé ẹ dákun, àwọn ọ̀dọ́ wa tòní, ó yẹ kí wọ́n lè jìnnà sí ìmọ̀ tagbó, kí wọ́n sì jìnnà sí ìmọ̀ mugbó, nítorí kí làákàyè wọn kó lè wà dáadáa láti fi ṣe nǹkan rẹ̀. Bákan náà, fasadu zaman ọ fasadu zaman, ìmọ̀ bá àsìkò jẹ́, èyí ló wá pọ̀ jù. Ìmọ̀ bá àsìkò jẹ́ ó pọ̀ gidi lẹ́ni. Ìṣàsìkò lófò, ìhun tí ń ṣàsìkò lófò lọ́dọ̀ àwa ọ̀dọ́ lẹ́ni, òun náà ni portable tá a gbé dání. Ẹlòmíì kò wúlò fún, kò sí ohun tí fi ń ṣe, ìwòkiwò tí ń bẹ́ńbẹ́, ìbàjẹ́ tó kúnú ẹ̀ náà nìkan ní wò, ìmọ̀ fi ṣòfófó káàkiri, ìmọ̀ pẹ́ni tí ó yẹ kó pè, òun náà ni ìbàsìkò jẹ́ ni. Bákan náà lára ìbàsìkò jẹ́ ni pé ká máa wọ́ káàkiri bí ijó, ká máa jó káàkiri, ká máa ta tẹ́tẹ́ káàkiri, àwọn nǹkan tí ò wúlò, ibẹ̀ là ń lo àsìkò wa sí. A lo àsìkò sínú tí ó padà mú re wá bá wa. Ẹ̀rí, a gbọ́dọ̀ ṣàkíyèsí ká bá àwọn ọ̀dọ́ tó àsìkò wọn ṣe, ká bá wọn lo àsìkò wọn. Àsìkò wo ni wọ́n fẹ́ ṣe dáadáa, àsìkò wo ni wọ́n fẹ́ sùn, àsìkò wo ni wọ́n ṣiṣẹ́ ilé, àsìkò gbogbo àwọn kinní yìí, ẹja ṣètò kalẹ̀ fún wọn náà. Tẹ́ bá ti lásìkò wọn lò, ẹ rí i pé yóò sì wà dáadáa. Alfasadu alkitabi, bákan náà ìbàjẹ́ tí ń bẹ níbi àwọn ohun tí ìwé táwọn ọmọ ń kọ síra wọn, ìbàjẹ́ ń bẹ bẹ́ẹ̀.
Wọ́n ní tẹ́ ẹ bá ṣàkíyèsí, tẹ́ ẹ bá wo ìwé táwọn ọmọ ń kọ síra wọn ní rìsálà tí wọ́n ń kọ síra wọn nínú nẹ́ẹ̀tì lóríṣiríṣi ni, èyí náà ń bẹnu tó bàgbé sí ayé àwọn ọ̀dọ́ jẹ́ tí wọ́n fi sọnù tán yányán lẹ́nìí. Torí bẹ́ẹ̀ ni pé òbí rẹ̀ gbọ́dọ̀ mọ ohun tọ́mọ rẹ̀ ṣe, òbí rẹ̀ gbọ́dọ̀ mọ àṣírí ọmọ rẹ̀. Ọmọ dáadáa pàápàá tí ń fẹ́ là láyé ń bí àti fẹ́ sórí ayé àtàlùkìyàmà, òun náà gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ kó gbogbo àṣírí ẹ̀ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, kò gbọ́dọ̀ gbé nǹkan pamọ́ fún wọn kí wọ́n fi lè túnṣe, kí wọ́n fi lè tọ́jú ẹ̀. Ibi táwa forí wá sí tì sí, òun náà ni wípé nínú tó tún sọ ọ̀dọ́ wa nù, òun náà ni ìdọ́mọ òrukàn. Àwọn ọ̀dọ́ tí wọ́n jọmọ òrukàn, tí wọn ò ní bàbá, tí wọn ò níyà. Ìjọmọ òrukàn, ọmọ òrukàn míì òbí rẹ̀ ti kọjá sàlùkìyàmà. Ẹlòmíì jẹ́ ìjọmọ òrukàn táyé, bàbá ò bójútó, ìyá ò bójútó, bàbá ń bẹ lájò, ìyá ń bẹ lájò, bàbá ń bẹ lọ́jà, ìyá náà ń bẹ lọ́jà. Ọmọ àwọn ọ̀dọ́ nìkan wọn kàn wọ́n káàkiri ayé, agbowó oúnjẹ wọn síbì kan ni làwọn ọmọ dàgẹ́ káàkiri, àmọ́ wá owó kiri, àwọn ọ̀dọ́ ó sì máa sọnù lọ. Gbogbo àwọn àṣesí yìí, ẹ dákun, ẹ já padà ńbẹ̀, ká gbìyànjú ká ta àwọn ọ̀dọ́ wa, ká ta wọ́n jí, ká ta wọ́n jí, ká ta wọ́n jí, kí wọ́n lè padà kó nu àánú wá sójú ọ̀nà. Torí pé àwọn náà ní ń jẹ́ ọ̀la ẹ̀sìn Islam, àwọn náà ní ń jẹ́ ọ̀la àwùjọ wa. Báwùjọ wa bá da, ọ̀dọ́ wa ní ó da lónìí. Bí Islam bá máa tẹ̀síwájú, ọ̀dọ́ wa ní wà dáadáa lẹ́nìí. Ọ̀dọ́ wúlò púpọ̀ jù láwùjọ, ọ̀dọ́ nípò tí ó ṣe, torí pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó lo àwọn ọ̀dọ́ sáwọn àyè kan. Bẹ́ẹ̀ náà láyé tòní, abùkátà ọ̀dọ́ láti lò wọ́n sáwọn àyè gidi tí Islam ó fi gbalẹ̀ sí, tí àwùjọ mùsùlùmí ó fi dá sí, táwùjọ ọmọ ènìyàn tí ìfọ̀kànbalẹ̀ ó fi gbalẹ̀, yóò fi gbòde, tí ò fi ní sí síso síso, kò fi ní sí wàhálà, kò ní sí dààmú. Gbogbo ohun tí ń jẹ́ sèkìrìtì yìí ó padà balẹ̀ sọ́dọ̀ wa nígbà tí a bá ti rí àwọn ọ̀dọ́ tó dáadáa, tá a sì kó wọn ní ká kó wọn kó níbi àánú, adarí wọn sójú ọ̀nà. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá sàlékún hìdáyà àwọn ọ̀dọ́ náà. Ọlọ́gbára Ọlọ́run, ọlọ́jẹ́ kan sọ Ọlọ́run, ọlọ́lá ilaha illallah, ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Wa ila
الله أكبر، الله أكبر،